Lẹ́yìn odi. Ẹ tẹ́tí kí ẹ mi àgbọ̀ o, kí ẹ wá gbọ́ ọ̀rọ̀ ẹ ọlọ́nu mi o. Ẹ tẹ́tí kí ẹ mi àgbọ̀, kí ẹ wá gbọ́ ọ̀rọ̀ ọlẹ́nu mi o. Gbogbo ọmọ Yorùbá tẹ́tí ẹ gbọ́ o, nílé ní lóko tàbí lẹ́yìn odi. Gbogbo ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́, nílé ní lóko tàbí lẹ́yìn odi. Ìjàngbara tí a wí ti dé o, Yorùbá ká sowọ́ papọ̀ ká gbòmìnira. Ìjàngbara tí a wí ti dé, Yorùbá ká sowọ́ papọ̀ ká gbòmìnira. Yorùbá nation tí a wí ti dé o, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Yorùbá nation tí a wí ti dé, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Káyọ̀ra wa kúrò lóko ẹrú o, Yorùbá ronú jinlẹ̀ ẹ sọ̀rọ̀ mi o. Káyọ̀ra wa kúrò lóko ẹrú, Yorùbá ronú jinlẹ̀ ẹ sọ̀rọ̀ mi o. Ọmọ Yorùbá tó ń bẹ nílé o, àtèyí tó wà láàjò gbogbo wa ló kàn o. Ọmọ Yorùbá tó ń bẹ nílé àtèyí tó wà láàjò gbogbo wa ló kàn o. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀. Ká gbára wa lóko ẹrú.
Lóko ẹrú òye. Ẹ tẹ́tí kí ẹ ní àgbọ̀ o, kí ẹ wá gbọ́rọ̀ ọlẹ́nu mi o. Ẹ tẹ́tí kí ẹ ní àgbọ̀, kí ẹ wá gbọ́rọ̀ ọlẹ́nu mi o. Ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́ o, nílé ní lóko tàbí lẹ́yìn odi. Ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́, nílé ní lóko tàbí lẹ́yìn odi. Ìjàngbara tí a wí ti dé o, Yorùbá ká sowọ́ papọ̀ ká gbòmìnira. Ìjàngbara tí a wí ti dé, Yorùbá ká sowọ́ papọ̀ ká gbòmìnira. Yorùbá nation tí a wí ti dé o, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Yorùbá nation tí a wí ti dé, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Káyọ̀ra wa kúrò lóko ẹrú o, Yorùbá ronú jinlẹ̀ ẹ sọ̀rọ̀ mi o. Káyọ̀ra wa kúrò lóko ẹrú, Yorùbá ronú jinlẹ̀ ẹ sọ̀rọ̀ mi o. Ọmọ Yorùbá tó ń bẹ nílé o, àtèyí tó wà láàjò gbogbo wa ló kàn ó. Ọmọ Yorùbá tó ń bẹ nílé àtèyí tó wà láàjò gbogbo wa ló kàn ó. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀. Ká gbára wa lóko ẹrú.
Ká gbára wa kúrò lóko ẹrú. Gbogbo ọmọ Yorùbá pátápátá ẹ kíyè sọ̀rọ̀ mi. Ẹ jẹ́ ká sowọ́ papọ̀ ká yọra wa kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká jọ ká parapọ̀ ká jìjàǹgbara. Ìran Yorùbá ká kúrò lábẹ́ àwọn amúnisìn tó ń yan ní jẹ. Ká pa gbogbo ègún burúkú tó ń bẹ lórí ìran Yorùbá rẹ́. Ogun ajínigbé àtogun agbénipa. Ó tó gẹ́, ìran Yorùbá kì í ṣẹrú. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà tó ń bẹ nínú ìran Yorùbá, ẹ foríkorí. Bó bá lórí mímọ́ àáfọ̀rọ̀ ọmọ ni. Òwe ládèjì agbòǹgbò àkàlà. Ẹ má jẹ́ ká torí èní bọ́lá wa jẹ́. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá, ẹ gbéra nílẹ̀ kẹ́ dìde kí ẹ wá gba òmìnira wa fún wa.
Tọ́lá Abímbọ́lá tó lóun ò ní gbà fáwọn alábọ̀dé àtàwọn ajogun tó ń bẹ lórí ìran káàárọ̀ ojíire bí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká ṣera wa lọ́kan. Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Bọ́ká bá ń lọ níwájú tí paramọ́lẹ̀ ń tẹ̀lé, tójò lá olórí ejò ń wọ̀bọ̀ lẹ́yìn wọn. Ó dá mi lójú kò sẹ́ni tí ó dùbú ọmọ ejò lọ́nà. Gbogbo ọmọ Yorùbá, bá a bá fìmọ̀ ṣọ̀kan ló máa jẹ́ ká lè gbòmìnira tiwa. Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Mo ṣe ẹ̀là ìbọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣẹ o. Gbogbo àtọ́ àsúre ìwòrìwò fún gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tí ẹ bá láǹfààní láti máa gbọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni orúkọ tèmi. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín, ẹ bá mi wí fún, ẹ bá mi fún wí fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún àjèrò wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Léèlà pé mi ọmọ yín, àbúrò yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá mi máa pín. Mojúbà Olódùmarè, mojúbà orí mẹ́rin àgbáláyé, mojúbà orí mẹ́rin ilẹ̀ káàárọ̀ oòjíire. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káàfàtà, torí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tó bá ti fi tó Olódùmarè síwájú, ìrọ̀ pátá lásán gbáà ni wọ́n ń pa. Mojúbà Olódùmarè, gbogbo ohun tá a fi tẹ̀lé káàárọ̀ òjìrè dó ní gbogbo ilẹ̀kílẹ̀, ìbà ni mo ṣe o. Mojúbà gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé. Mojúbà ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé Ifẹ̀, ọ̀rọ̀ inú omi, ọ̀rọ̀ inú afẹ́fẹ́. Oyin pátápátá mojúbà yín, ọlọ́kùnrin lóbìnrin, ọmọdé àgbàlagbà, oyún inú àṣẹ ìdí pátápátá ni mojúbà yín o. Mojúbà yín ìyá mi Ọ̀pàkẹ́ Ọ̀làkẹ́, alágogo idẹ. Ìyámọ̀pọ̀ mojúbà o, ìyámọ̀pọ̀ tó di wípé tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣomi. Gbogbo lápẹ́ ibùtú aláìlójú awẹ́ gbogbo ṣòkóṣòbò pátápátá ìbà ni mo ṣe. Mojúbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin tẹ́ ó tún máa wò mí nígbà tí n bá ṣe tán, mojúbà yín. Ọ̀rọ̀ ń gbénú mi láàárọ̀ yìí, ó yẹ kẹ́ ti mọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ń dùn mí, tí mo ti ń rò, tí mo ti ń gbé tì ní, ṣùgbọ́n mo nílé ní ká sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ló dé tó jẹ́ wípé ìbéèrè máa pọ̀ ní ọ̀rọ̀ mi, àti pé torí wípé gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí, mi ò mọ̀ bóyá ẹlòmíì náà ń rò bí mo ṣe ń rò. Kí ló dé tó jẹ́ wípé àwa adúláwọ̀, àwọn àgbà, torí tá a bá ń sọ̀rọ̀, ẹlòmíì máa ní àwọn àgbààgbà tiwa nìkan là ń condemn, a condemn tàwọn tòyìnbó náà, a condemn gbá.
Ó ṣe ó fì síbì kan ju bì kan lọ, ẹ má jẹ́ ká fi àbòsí kún. Kí ló dé tó jẹ́ wípé àwọn àgbààgbà tiwa wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, kò kàn mí pẹ̀lú gbogbo ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ilẹ̀ káàárọ̀ òjìrè náà àti ìbẹ̀rẹ̀ ètò. Ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ àjíire bí.
Àdúpẹ́, mo wà lórí ètò.
Bẹ́ẹ̀ni, mo ti rí, mo ṣe rí náà ni. Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Mo ò tí ì sọ̀rọ̀ rárá, mo ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni bàbá mi.
Ok, ó dáa, ó dáa, ó dáa. Á pè padà.
Ok, ẹ ṣeun.
Ẹ ṣé mà.
Ẹ jọ̀ọ́, ẹ má tí ì pè nítorí Olódùmarè. Ẹ mo ṣe ń sọ bọ̀, kí ló dé tó jẹ́ wípé ní ilẹ̀ káàárọ̀ òjìrè, èmi máa ń béèrè béèrè gidi gan-an, ẹ̀yin àgbààgbà ilẹ̀ yìí, ẹ̀yin àgbààgbà ilẹ̀ wa, kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin ni ẹ fi ọ̀rọ̀ ọjọ́ ọ̀la, bóyá yálà ọjọ́ ọ̀la àgbà tẹ́ bá dògbó, tẹ́ ẹ fẹ́ páwú, tẹ́ ẹ fèrègì jòbì, àbí ọjọ́ ọ̀la àgbà tẹ́ ẹ bá sí mọ́, tó jẹ́ pé irú àwa ìyá délédè yìí, kí ló dé tó jẹ́ wípé ẹ kì í mú lókùnkúndùn, ẹ máa ń mú yẹpẹrẹ? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó yẹ kó wọlé dè yín gan ti kú. Ẹ̀ẹ́dẹ̀ rí gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kó máa ṣe yín lọ́kàn pé ah, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó yẹ kó wọlé dè yín ti kú tán, kò dẹ̀ ra yín lára, kò dùn yín, kò kàn yín lóminú, kò bà yín lọ́kàn jẹ́. Kí ló dé tó jẹ́ wípé nínú gbogbo àwọn àgbààgbà ta ní ní gbogbo àgbà ńlá ayé yìí, ẹ̀yin àgbààgbà, ṣé ká sọ pé torí pé a ṣì wà ní Nàìjíríà lápapọ̀, àbí ká sọ pé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin lẹ dájú jù? Mo ń bọ̀, kí nìyẹn ẹ kò lọ́dọ̀ mi kí. Ok, ẹ kí n ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ n kúrò lórí Clubhouse díẹ̀ nù, ẹ jọ̀ọ́, torí mo yẹn ń gbọ́ra mi padà, ó ń dùn mí, mi láìkẹ́. Ìyá mi Òrìṣàwùmí, tó bá ti tó àsìkò máa padà sórí Clubhouse, màá lè gbọ́ from others náà. Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin àgbààgbà wa ní ilẹ̀ káàárọ̀ òjìrè, torí ká kọ́kọ́ bára wa wí, kò kàn mí pẹ̀lú whole of Africa, kò kàn mí pẹ̀lú gbogbo adúláwọ̀, kò tí ì kàn mí pẹ̀lú gbogbo Nàìjíríà. Ohun kan tó ń jó mi lára lọ́wọ́lọ́wọ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin àgbààgbà wa ẹ dájú, ìgbésí ayé àwa ẹ̀dá ò kàn yín, àwa ọ̀dọ́ kò kàn yín, ẹni àmọ̀rí ò bá àkú ni kò kàn yín. Tó bá yá wọn máa sọ wípé ẹnu ọ̀rọ̀ ẹnu mi ò dá, pé ọ̀rọ̀ àlùfàǹṣá wà lẹ́nu mi. Mo dẹ̀ máa tún máa ń sọ wípé ìwà àlùfàǹṣá náà lẹ́yìn náà ń wù. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò mọ bó ṣe ń fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Kí ló dé tó yẹ pé ẹ dájú pa? Tẹ bá tún wá dájú pa bí kẹṣera yín mọ́ ni. Ẹ ti mú ayé àwọn ọ̀dọ́, ẹ ti run pa débi wípé kò sí nǹkan gidi. Tó bá yá tí ọ̀dọ́ bá wá bọ́ta lórí social media tí wọ́n sọ̀rọ̀ ságbàlagbà, àbí tí wọ́n rí àgbàlagbà fín, àbí tí wọ́n ṣe nǹkan burúkú ságbàlagbà, ẹ wá lẹ́nu láti sọ pé irú ọ̀dọ́ wo ló ń tọ́ dàgbà yìí o, àwọn ìyá ò tọ́ àwọn ọmọ wọn dáadáa mọ́, igbá wo kòkó bàbá àṣàsùn. Ẹ̀yin ti ríbi tí ìlú dá rí tí àwọn ọ̀dọ́ inú ibẹ̀ táyé wọn bàjẹ́ tó ti àwọn ọ̀dọ́ tá a ní nílẹ̀ káàárọ̀ òjìrì, tó jẹ́ wípé wọ́n á kàwé, wọ́n á gboyè, nígbẹ̀yìngbẹ̀yìn kò sí nǹkan tó fẹ́ fìwé ṣe. Wọ́n á mú ìwé yẹn, Wọ́n á gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Iṣẹ́ ọwọ́ gan tá a mọ̀ tẹ́lẹ̀ pé òkè tó bá tiẹ̀ kàwé tó o dẹ̀ tún níṣẹ́ ọwọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, wàá tún fi jẹun. Iṣẹ́ ọwọ́ gan ti wá ń useless lọ́wọ́ díẹ̀díẹ̀ báyìí. Gbogbo àwọn ọ̀dọ́ ti wá di oní prank, àti prank tó ṣe é wò, àti prank tí ò ṣe é wò, àti prank burúkú, débi wípé ẹ máa máa ní kóbìnrin máa bọ́ ara ẹ̀ sí òwò lójú gbàgede nítorí pé kán lè wò lórí Facebook, torí pé kówó lè tibẹ̀ dé. Eléyìí ò dẹ̀ kì í, to me, kò ń ṣòwò Facebook nìkan ni nǹkan yìí mọ́, torí tẹ bá rí adúrú ilé táwọn ọ̀dọ́ yìí ń kọ́ pẹ̀lú àwọn nǹkan tó ń sọ pé wọ́n ń ṣe lórí Facebook yìí, èmi rò pé nǹkan míì ti wà ń bẹ̀. Àwọn ọ̀dọ́ wa ti wá di ìdàkudà débi wípé kò sí nǹkan gidi kan báyìí tó lè ti ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wá, kì í ṣe gbogbo wọn. Àwọn nǹkan tó dẹ̀ ń ṣe yìí, òun ló fi ń bọ́ ẹbí, ni wọ́n fi ń bọ́ ará, ni wọ́n fi ń bọ́ ara wọn, ní ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fi ń ṣe kíni, ni wọ́n fi ń ráyé ṣe. Bẹ́ẹ̀ a dẹ̀ ní àgbàlagbà láàrin ìlú. Ẹ wo àwọn ọ̀dọ́ ìlú bòmíì, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ wọn, wọ́n máa tì wọ́n sínú yàrá kan, wọ́n máa máa ṣe research bó ṣe lè ṣe àwọn ohun ìjà olóró tuntun, bó ṣe lè ṣe, wọ́n máa máa wá nǹkan tó lè fi sáyẹ́ǹsì ṣe tó máa tún mú ìlọsíwájú bá ìlú. Ṣùgbọ́n ẹ̀yin tiwa, ẹ̀yin àgbààgbà tiwa, àwọn ọ̀dọ́ wa, ẹni àmọ̀rí ìbáàkú ni wọ́n, ànùmádàrò. Báwọn ọ̀dọ́ wa ṣe ń kú, báyé wọn ṣe ń polúkúmuṣu tó ń dorí kodò kó kán yín. Ẹ ti sọ wọ́n di ànùmádàrò, ẹ ti sọ wọ́n di nǹkan, ẹ ti sọ wọ́n di ẹni tó bá lè kú kó kú, ẹni tó bá lè máa lọ kó máa lọ. Kí ló dé tẹ dájú báyìí? Ẹ̀yin bàbá wa tẹ jẹ́ ẹ̀yin àgbààgbà wa àtẹ̀yin ìyá wa náà, kí ló dé tẹ dájú? Kí ló dé tẹ pa ayé tiyín gan ti rún tó bàjẹ́? Kí ló dé? Torí tí wáyà tí bá tún ń sọ̀rọ̀, wọ́n á ní bọ́lọ́ ti rú ọmọ yìí tó ń sọ̀rọ̀ burúkú sáwọn àgbàlagbà. Kò dáa, nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa. Adìyẹ yín ti tọ̀ sí ṣàsùn, ẹ ti bà ọjọ́ alẹ́ yín jẹ́, ẹ ti bà àtúnwáyé yín jẹ́. Ṣẹ́yìn ò mọ̀ ní wípé tẹ́ ẹ bá ṣe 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 sọ pé ẹ ń gbádùn nísìn, tẹ́ bá kú, ẹ rò pé bí Báíbù, ẹ̀yin náà dẹ̀ mú tọ̀rọ̀ bí Báíbù ṣe sọ àti Quran ṣe sọ, irọ́ ló wà ń bẹ̀. Ń pé tó bá ti kú, it is appointed to a man to die once, after then ọjọ́ ìdájọ́. Kò sí ìdájọ́ kankan ju wípé kó máa padà wá jẹ ìyà nǹkan tó ṣe yẹn, wàá wá padà wá jẹ ìyà, wá jẹ ìwé ìyà. Ńgbà tẹ́yìn ò bá wọ̀kì àti padà wáyé wá jẹ̀gbádùn fúnra yín, tó jẹ́ wípé inú ìyàlẹ̀ padà wá, ó kàn máa ń dùn mí. You will not know pé ìwọ ni the same person mọ́, because wàá wá wá as a wretched fellow tí wàá jẹ̀yà, torí ipò tẹ́ ẹ wà yìí, ipò tó yẹ kẹ́ ẹ lò láti fi ṣe kíni, láti fi tó nǹkan lẹ̀, kẹ́ lè wá bá mọ́ kí ló ti ń porúkọ ẹ̀, environment tó wà okay láti gbé, normal environment, tẹ́ máa padà wá bá ìlú tó jẹ́ wípé tó tò, tó dùn, tó yè koro. Irọ́ ni. Mo dẹ̀ máa ń sọ kinní kan, mo ní ẹ̀yin gan ti bà yé ara yín jẹ́, torí pé àwọn ọmọ yín gan ẹ̀ láyọ̀ lórí wọn, torí ẹ̀ lẹ ṣe ń ba ayé àwọn ọ̀dọ́ náà jẹ́. Àwọn ọ̀dọ́ kọ́kọ́ ṣe yahoo yahoo, wọ́n ṣe yahoo yahoo títí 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 títí, ẹ̀yin náà lẹ máa máa fi ọlọ́pàá lé wọn kiri. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fọlọ́pàá lé wọn, bẹ́ẹ̀ ṣe ń fọlọ́pàá lé wọn lẹ máa fi sójà gbé wọn, lẹ máa fi SARS gbé wọn. Tọ́ ẹ̀ jẹ́ kó àwọn ọmọ yẹn fẹ̀dọ̀ lórí òróró. Bẹ́ẹ̀ náà ẹ̀yin lẹ bà ayé wọn jẹ́ o, ẹ̀yin lẹ bà ayé wọn jẹ́. Ẹ má bínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wọlé tí mi ò bá kí yín lẹ́yìn kọ̀ọ̀kan, torí wípé inú bí mi láàárọ̀ ṣe. Àwọn àgbàlagbà wa wọn ò ní ojú rárá débi tí wọ́n máa ti ojú yẹn.
Wọn ò dẹ̀ fẹ́ ni. Torí pé tó bá jẹ́ pé èèyàn ní ojú téèyàn ń tì lágbárí, tó bá bí ọmọ ẹ, personal child ẹ, tó fi òbò ẹ àti okó ẹ bí, táyé ọmọ yẹn bá ń bàjẹ́, tọmọ yẹn ò ṣe é múyangàn láwùjọ, tó ò ṣe é nawọ́ sí wípé èmi ni mo bí ọmọ yìí, ọmọ tó ń lọ títì yìí, èmi ni mo bí. Tí ò sí nǹkan kan tọmọ yẹn lè gbé ṣe tó lè fi jẹ́ pé ẹ̀hẹ́n ẹ gbogbo ìlú máa gbáríjọ máa wò pé, ah, ọmọ yìí òun ló invent nǹkan báyìí, ọmọ yìí òun ló ṣe nǹkan báyìí, ọmọ yìí òun ló ṣe nǹkan báyìí, ọmọ tá a lè gbàgbé, ọmọ tá a lè ọmọ tó yẹ pé nǹkan tó fi lélẹ̀ àrọ́mọdọ́mọ máa jàǹfààní ẹ̀. Òun ni ọmọ tórúkọ ẹ̀ ò lè parẹ́ láéláé. Ṣùgbọ́n ṣé níbi prank ẹ ó báyàwó ilé sùn, ó ṣe kinní kan, ẹja lọ bá girlfriend ẹ, boyfriend ẹ nà, ó ṣe kinní kan, ìyẹn ni wọ́n wá wà lórí social media táwọn ọ̀dọ́ yín ń ṣe, ayé yín ń rùn. Ọkọ àti ìyàwó tí ò yẹ kó gbé ayé wọn sórí social media nítorí pé àtijẹ àti mu, wọ́n á gbé ayé wọn sórí social media, wọ́n á tún láwọn ń jàjà, wọ́n á tún bára wọn jà, bára wọn jà, bára wọn jà, bára wọn jà. Àwọn viewers náà máa rò wípé ìjà gidi ni wọ́n jà. Irọ́ ni. To get more viewers, to get more views and to get more money. Kọ́ ṣàrówó fi jẹun, kọ́ rówó fi ṣayé. Nígbà tó jẹ́ wípé ìwé tí wọ́n kà, nǹkan tó yẹ kán tí wọ́n tó yẹ kán fi jẹun tó wà lẹ́gà tó wà lọ́wọ́ wọn, tó lè fi ṣe kíni, tó lè fi mú kí ló ti ń porúkọ ẹ̀, tó lè fi mú ìlọsíwájú bá gbogbo ìlú lápapọ̀. Ẹ ti bà ayé ẹ̀jẹ̀ mọ́ wọn lọ́wọ́, ẹ ti sọ́ di kòròfo. Flip challenge, kán mú bọ́tù kan sọ kó dá dúró, kán máa jẹ chicken, kán máa jẹ kinní kan, òun ni àwọn ọ̀dọ́ ń ṣe. Ẹ̀yin wá rò wípé òyìnbó gọ̀, torí ẹlòmíì máa sọ bí tẹ́lòmíì gọ̀dẹ̀, ẹlòmíì máa ní ẹ ṣe báwọn òyìnbó náà ń ṣe flip challenge, kí lè léyìn sọ ganan? Ibi táwọn òyìnbó gọ̀dẹ̀ ṣe rò pé gbogbo youth wọn ló ń ṣe wèrè bí àwọn youth wa ni. Gọ́ọ̀mẹ̀ntì ò lè bá ní ẹ̀yà mi Táíwò Ẹ̀dúnjọbí, tí gọ́ọ̀mẹ̀ntì bá máa bá ní, kí ni àtúntò tí gọ́ọ̀mẹ̀ntì ti ṣe? Kí ni àfojúsùn àwọn ọ̀dọ́ láàrin ìlú? Wọn lè bá ní àwọn ibi tí wọ́n bá yé wọn jẹ́ dé nìyẹn. Ntáyé bá sọ ẹ́ dà, àwọn ló máa fi bú ẹ bódọ̀là. Àwọn ló sọ wọ́n di yahoo yahoo, àwọn ló sọ wọ́n di gbébọn gbébọn, àwọn ló sọ wọ́n di prankster. Kọ́ máa ní títì, kọ́ máa sọ fóbìnrin pé kó bọ́ pátá ẹ̀. Àwọn tó wá ń ṣe prank gan ti wá ní ẹnu láàrin ìlú débi wípé wọ́n ń gbé sójà kiri ni. Ọ̀rọ̀ yẹn ò yé mi. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kí ló dé tẹ̀yin ẹ̀yin àgbàlagbà wa? Kí ló dé tó yẹ pé ayé yín bàjẹ́, táyé yín rún báyìí? Tí bá sọ pé kò ń ṣe gbogbo yín, ìtò dánú yín, ẹ jọ̀ọ́ ẹ wá nǹkan ṣe. Ó yẹ kójú tì yín, torí pé kì í ṣe ayé ọ̀dọ́ ló bàjẹ́, ayé yín gangan ló dàrú. Torí tẹ́ bá ń lọ, tẹ́ bá sọ pé ẹ àwọn ọ̀dọ́ ìlú wa, ẹ mọ̀ pé nǹkan ìwúrí ni fún yín. Bọ̀tígbà tẹ́ ti kọ́kọ́ mú ayé ọ̀dọ́ tẹ́ ti run, tẹ́ ti bàjẹ́, tẹ́ ti run yégéyégé, tí ọ̀dọ́ ò ní ìtumọ̀ mọ́ láàrin ìlú, tí kò sí nǹkan tí ọ̀dọ́ lè ṣe láti fi mú ìlọsíwájú fún ìlú àbí fún ilẹ̀. Àárín wa náà láti máa rí àwọn ọ̀dọ́ tó fẹ́ lọ ta ẹ̀yà ara wọn láti fi rí owó. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ gbogbo ohun àlùmọ́nì wà ńlẹ̀ wa. Tó bá yá, ẹ máa ní àwọn ọ̀dọ́ yẹn ẹ wọ́n gbójúlé ohun àlùmọ́nì, wọn ò fẹ́ ṣiṣẹ́. Ẹ jọ nítorí Olódùmarè, kí ni ká tún wá gbójúlé nígbà tó Olódùmarè fi nǹkan gidi jíǹkí wa? Tẹ bá ṣe gbogbo ẹ̀ kó máa lọ lẹ́sẹẹsẹ, ṣáyé wa máa rí báyìí. Wọ́n kọ́kọ́ ń sá kúrò nínú ìlú. Inú yín náà lẹ ti ní àwọn ọ̀dọ́ tó máa sá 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 sálà fẹ́mi wọn, wọ́n padà máa lọ kú sínú òkun ni, òkun pupa.
Nígbà tí wọ́n bá kú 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 kú, wọ́n ti kú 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 sókun pupa, ẹ̀rù bà àwọn ọ̀dọ́, wọn lè lọ kú sínú òkun pupa mọ́. Wọ́n kúkú dúró sínú ìlú yẹn tì yín, ayé wọn dẹ̀ ń bàjẹ́, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó ń tìyàn lójú. Kéèyàn máa lọ títì kó lóun ṣe prank, kó máa pe obìnrin pé wá ń bí, ṣé o lè bọ́ pátá ẹ̀ fún ₦20,000? Kíyẹn náà dẹ̀ wò á ti kọ́kọ́ calculate gbogbo nǹkan tó máa fi ₦20,000 ṣe. Kò ní mọ̀ wípé ₦20,000 yẹn, kò ní kọ́kọ́ ronú pé ₦20,000 tó bá ti dọ́wọ́ òun, òun ti ná tán. Ìyẹn kọ́, but kọ́kọ́ òsì kọ́kọ́ lọ solve issue, bóyá owó ilé, àbówó igbá, àbówó nǹkan ìkòkò bàbá àṣà, àbówó oúnjẹ tó máa jẹ sí inú. Níbi kìíní yìí òkun, mo ṣáà rí i pé mò ń gbọ́ra mi padà again. Níbi tẹ́ ẹ ti báyé àwọn ọ̀dọ́ jẹ́ dán, níbi tẹ́ ẹ ti dà wọ́n láyé rú dé, inú yín dẹ̀ ń dùn. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n yín tó ń fago sọ́wọ́? Kí ni ìwúrí yín gẹ́gẹ́ bí àgbààgbà ilẹ̀ káàárọ̀ òjìrì? Mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ Nàìjíríà at large, torí pé tẹ́ ẹ bá ní interest, tójú bá ń tì yín ni. Àgbàlagbà tó bá ṣe mọ̀nàmọ̀nà ní ìsìn, kí gbogbo ọ̀dọ́ wọ, because ẹ what single respect, you don't want it, because ojú yín báyìí, ayé àwọn ọ̀dọ́ bàjẹ́, ẹ ẹ̀ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ẹ wá ní pé káwọn ọ̀dọ́ ní respect. Irú respect wo lẹ̀ ń tọrọ? Irú regard wo lẹ̀ ń tọrọ? Tí ò bá kí ń ṣe pé kán fi àbùkù kàn yín, kán wọ́ yín, kán bayé yín jẹ́, kẹ́ tẹ́. Because àgbààgbà tá a bá ní ní ipò agbára, ó máa máa ṣe kí ni bí ayé ṣe máa rán, bó ṣe máa rọ àwọn ọ̀dọ́ àti àwọn òbí wọn lọ́rùn ló máa máa wá. Àmọ́ irọ́ o, báyé wọn ṣe máa polúkúmuṣu so that ẹ máa lè control wọn. Ẹ wá control wọn, control wọn, control wọn. You won't know when to stop, you won't know how to get it, títí títí tẹ máa fi kú, ẹ tún fi wọ́n lẹ̀ nínú wàhálà ni, nínú ìṣòro, nínú ìdààmú àti payín keke ni. Ẹnìkan wá ní kéèyàn respect àgbàlagbà. Ẹ jọ̀ọ́ jàre, nítorí kíni? Kí ni respect yẹn tí bá fún àwọn àgbàlagbà tó wà nídìí politics àbí nídìí pé kí nǹkan lè dáa, tó dẹ̀ yẹ kó àwọn ló ń bàjẹ́, tí bá fún wọn ní respect, kí ló fẹ́ dà nínú ayé tèmi gẹ́gẹ́ bí ọ̀dọ́? Mo béèrè nítorí òponú. So èmi tí mò ń forí jágbó lọ, tí mò ń wá bí mo ṣe máa cross Mediterranean Sea, àbí tí mo ṣe máa travel, tí mo máa jápa, àbí kẹ̀ tí mo ṣe máa wà nínú ìlú yẹn, tí mo máa máa wá ọgbọ́n. Gbogbo àwọn ọmọ ti dolóṣó tán nílẹ̀ káàárọ̀ òjìrè, òbò ló ń tà jẹun. Abẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin náà lẹ́tún máa lọ gbé àwọn ọmọ yẹn lọ sótẹ́ o. Tẹ ẹ̀yin lẹ jẹ́ orí, ẹ̀yin lẹ jẹ́ àlámọ̀rí wọn, ẹ̀yin náà lẹ máa tún padà gbé àwọn ọmọ yẹn lọ sótẹ́ o. Kódà ẹ̀yin gan lẹ tún máa lò wọ́n, ẹ tún máa fi nǹkan bá wọn sùn. And you want respect from these people, from this youth? No, you deserve no respect. You don't command respect, you earn it. Ẹni tó yẹ kán wọ́, kán wọ́ yín lẹ̀, káyé yín rí tuurutu ńlẹ̀ńlẹ̀ nìyí. Ó ti mọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí lára kán máa bá yí ọmọ jẹ́, kán tún máa sọ fún ọmọ yẹn pé kó máa respect wọn. Nítorí ẹ̀ ló fà tó yẹ most of yín, tẹ́ bá ti dé ipò agbára, ẹ̀ tún máa bá yí ọmọ jẹ́, ẹ̀ máa sọ pé ah, wọn ò kọ́ ẹni, wọn ò kọ́, torí pé nínú ẹ̀kọ́ tó yẹ kí wọ́n kọ́ náà ni wípé kí ayé rọ̀ ọ́ lọ́rùn, kó lè bá àfọpọlọ ẹ̀rọ nǹkan míì instead of kó máa fi ronú àádà àádà àádà, bóun ṣe máa ṣoríire, bóun ṣe máa jẹun, bóun ṣe máa bẹ́ pépé, bóun ṣe máa gbọ́wà mú. Ó ti lọ síbi iṣẹ́, ó ti lọ sí school, school yẹn gan tipátipá ló fi parí ẹ̀. Ó tún wá parí school ọ̀hún náà, kò tún ríṣẹ́ tó yẹ kó dẹ̀ rí nírọ̀rùn. Àfàìríṣẹ́ ẹ̀ ló jẹ́ kó máa ta òbò jẹun. Àfàìríṣẹ́ ẹ̀ out of your own incompetence tó fi yín jẹ oyè àwòdì, ẹ lè gbé áyán débi tẹ́ máa gbé ẹ̀dìyẹ.
Àwọn ọ̀dọ́ wá di rádaràda mọ́ yín lọ́wọ́. Ẹ tún ní jẹ́ kán sinmi o pẹ̀lú rádaràda tán dì yẹn. Ìtó jẹ́ yahoo, ẹ jẹ́ kó sinmi. Ìtó tún ta òbò jẹun kò ní sinmi. Ìtó tún ṣe prank náà ò tún ní sinmi. And you won't respect. Ṣé yá wèrè ni? Báwo lèèyàn ṣe ń respect irú ẹ àgbà bẹ́ẹ̀? But mo wá wo irú life tó ń live nínú Nàìjíríà yẹn, mo wá wò wípé àwọn people yìí, they are actually even, they don't see, they are used to it. Wọn ò rí nǹkan tó wrong pẹ̀lú bó ṣe ń live. Wọn ò rí nǹkan kan tó wrong pẹ̀lú àwa tá wà ní ìlú òyìnbó àbí anywhere tá a bá wà là ń worry jù. Bóyá èyí tí ò bá tí ì rí tiẹ̀ ṣe nínú gbogbo rádaràda tó wà nílẹ̀ yìí, irú wọn ni wọ́n máa ń wà worried. Irú wọn ló máa ń listen táwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀, tírú àwa yìí bá fẹ́ sọ̀rọ̀ pé à òótọ́ ni àwọn àgbàlagbà yìí ti bá yé àwọn jẹ́ o. Ṣùgbọ́n àwọn tó sì ń rí ṣe nínú problematic situation yẹn, wọ́n máa ń rírú àwa yìí àti wípé èpè gan lẹ̀lòmíì máa ń ṣe. Àwọn ọmọ ti di prankster. Ẹ wá flip button, ẹ wá máa jẹ ọmọ á máa lọ títì, á kàn déédéé mú ẹni tó ń gbé rẹsì lọ, á gbé gbogbo rẹsì ẹ̀, á dà sí títì, á dà sí gọ́tà, á wá máa expect kó react. Tó bá wá react pé ah, báwo ló ṣe máa dá oúnjẹ mi nù, kíníkan kíníkan, èlò wa ní gbogbo kíní, gba 20,000, á lẹ̀ mọ́ láyà wa máa lọ. Ṣé kí ni ìlọsíwájú tí yẹn ṣe fún ìlú lápapọ̀? Mo bẹ̀rẹ̀ ni o. Kí ni ìlọsíwájú tó jẹ́? Kí ni ìlọsíwájú tó jẹ́ fún ọjọ́ ọ̀la ìlú yẹn? Ká tẹ̀ sọ pé ọjọ́ ọ̀la àwọn ọ̀dọ́ yẹn ẹ fẹ́ kó ẹ fẹ́ rí, but ìlú yẹn kí lẹ fẹ́ kó amount? Tẹ mú ayé àwọn ọ̀dọ́ ẹrun ẹrun pa. Ọ̀dọ́ tó lọ títì tó sọ pé kí obìnrin bọ́ pátá ẹ̀. It is for you people to see bẹ́ẹ̀ ṣe ti bayé wọn jẹ́ dé. Ẹ dẹ̀ rí àwọn kinní yìí lórí social media, ẹ dẹ̀ tún fi ń rẹ́rìn-ín. Ẹ máa sunkún gbẹ̀yìn ayé yín ni. Gbogbo àwọn tó wà ní ipò agbára tí wọ́n wá ń fi agbára ní àwọn ọ̀dọ́ lára, táyé àwọn ọ̀dọ́ ń rún lójú wọn, tí wọn ò dẹ̀ wá nǹkan kan ṣe sí. Tí ilẹ̀ káàárọ̀ òjíire bá dá dúró, ẹ ò ní rí inú ẹ̀jẹ̀, ikú burúkú lẹ máa kú, àìsàn lẹ máa fi lò gbà, toró lórí burúkú ni yín. Nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ̀yin náà mọ̀ pé kò dáa. Ẹni tó burú mọ̀ ni ẹni tó máa sọ fún yín lẹ̀ ń wá. Mo dẹ̀ máa ń sọ kinní kan pé wọ́n máa ń sọ pé àìtójú oníkà mẹ́sàn-án kà. Ẹni tó bá ní ìka mẹ́sàn-án, ó yẹ kó tijú wípé ẹnìkan wà tó máa kà á fún òun. Ṣùgbọ́n àfà ìtijú pé ẹnìkan máa kà á fún òun lẹ máa fi rírú àwa ìtẹ̀màtà máa sọ̀rọ̀. Àwọn youth wa, wọn ò wá rí nǹkan gidi, àtàwọn èyí tó dàgbà o, èyí tó ti dàgbà nù wọn ò dánú mọ́. Wọ́n wá gbé marriage crisis sórí social media. Irọ́ ni o, wọn ò já o. Wọ́n wá máa act láàrin ọkọ àti ìyàwó. Ìjà yẹn wá máa lọ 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 lọ. Wọn ò fẹ́ stop ẹ̀ mọ́ because ìyẹn ibẹ̀ lọ ti ń rí engagement àwọn tó ń wò wọ́n, àwọn viewers. Bọ́dẹ̀ ṣe ń rí pé àwọn viewers ń comment sí lówó ṣe ń high sí, because that is the only way they can make the money. Kò ṣe pé ó ń tún mọ́tò, kò ṣe pé ó ń to, kò ṣe pé ó ń ṣe mọ́tò, kò build mọ́tò, kò ṣiṣẹ́ ní báǹkì o, kò ṣiṣẹ́ ní chemical kinní kankan o, kò ṣiṣẹ́ ní lab o, kò ṣiṣẹ́ kankan láti fi invent kankan àbí láti fi ṣe nǹkan kan. Just gbé kámẹ́rà sílẹ̀ kó bẹ̀rẹ̀ wèrè, ayé àwò wọn bá fún ẹ lówó. Àwọn àgbàlagbà nígbà tó ti rí, they just find a way out for themselves, and you are comfortable with these kinds of youth. You are comfortable that your youth are useless. They are not even fit for the future that is coming. While àwọn òyìnbó ń ronú bí Bí technology ṣe máa gòkè sí in the next 20, 50 years, wọ́n ti plan ẹ̀ lẹ̀ lọ́pọlọ wọn, wọ́n dẹ̀ ti work towards it. While your youth are doing flip bottle challenge, you are a disgrace. Ẹ̀yin àgbàlagbà ta ní nílẹ̀ káàárọ̀ jí, ẹ lè fọwọ́ rọrí kú ní lọ́lá gbogbo àwọn tó tẹ ilẹ̀ yẹn dó, ẹ lè fọwọ́ rọrí kú, ẹ lè jèrè ọmọ ní nǹkan tẹ́ ti sọ ayé àwọn ọ̀dọ́ wa dà. Ní nǹkan tẹ́ ti sọ ayé àwọn ọ̀dọ́ dà. Ọ̀rọ̀ tèmi máa le, ó máa le, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Ìkà ni yín. Wọ́n máa ń sọ wípé ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, irọ́ ni. Ìkà gan ti bà tara ẹ̀. Ìkà ti yín yìí, irú ìkà ti yín, ẹ ti bà tara yín jẹ́, ẹ ti bà tara yín tì síbì kan. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ yẹn, irọ́ ni, because tó bá yẹ pé àwọn ìkà kan wà tó ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó máa ní level wọ́n ṣe máa ṣe wickedness yẹn dé, but this is to the extreme. Ẹni tó má rì nísìn, tó fẹ́ yàwó, kò ní nǹkan méjì tó fẹ́ ṣe. Wọ́n á gbéra wọn sórí social media, àtàwọn tó wà lu òyìnbó náà. Gbà tó yẹ pé nílùú òyìnbó, as a black person, gbogbo bí la ti ń jìyà, gbogbo bí la ti ń suffer, gbogbo bí la ti wà worthless and useless. Kò sí bó ṣe lè kàwé dé. Most of àwọn èèyàn dúdú tó wà nílùú òyìnbó, kò síṣẹ́. Èyí tó bá máa ṣiṣẹ́ náà, tó bá tún máa jàjà wáṣẹ́ fún iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí ni. Nígbà tó yẹ pé nílùú ẹ̀ gan, ta ni ẹ rí nínú ìlú ẹ̀? Nítorí ẹ̀ ní àwọn married couples nísìnyí, ẹ máa rí wọn náà, wọ́n ṣe food bank, wọ́n á ro sẹ̀mó yẹn, ìyẹn á ga tó lé, wọ́n á gbélé, I go chop am o, I go chop it. Ó ti tán, 20 million views. Òun ló fi ń pawó nìsín. We are useless everywhere we go, everywhere we go, most of us. Àwọn tó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ gidi gan, iṣẹ́ gbẹ̀mígbẹ̀mí ló ń fún wọn, iṣẹ́ tí òyìnbó ò ní lè ṣe. A dẹ̀ sọ pé a ní àwọn àgbàlagbà, a dẹ̀ sọ pé ó dọwọ́ àgbàlagbà. Àwọn aláyé bàjẹ́ làwọn àgbàlagbà ta ní tó pọ̀. A ní wọn tó pọ̀ bíi rẹ́rẹ́ ni. Ayé wọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́, àlámọ̀rí wọn kẹ̀ ti gbófo. Kò sí wàhálà o, ẹ tẹra mọ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, Olódùmarè á gbà wá lọ́wọ́ yín, torí àwa náà ò ní dákẹ́, a sì ní yógun jà, torí àrọ̀ ni ò wáyé Oníkòyí wa ò ní sinmi ogun. Ẹ máa imagine, ẹ máa imagine àwọn ọ̀dọ́ tá à ń breed. Ẹ máa imagine àwọn ọ̀dọ́ tá à ń breed, frustrated youths looking for where to survive in all ramifications, by all means. They just want to survive and you are not bothered. Ọkàn yín dẹ̀ balẹ̀, inú yín dẹ̀ dùn, ẹ dẹ̀ ń sùn, ẹ dẹ̀ ń ró oorun yẹn sùn. Ẹ máa lálàkàlà, ẹ máa lálàkàlà, kẹ gbórílé pillow, kẹ máa lálàá pé wọ́n fẹ́ pa yín, wọ́n lé yín kiri. Táyé yín ò balance. Bẹ́ẹ̀ ṣe ń lálàá pé egun ń lé yín, kẹ máa lálàá pé wọ́n ń ṣá yín lójú àlá. Ẹ máa lárú àlá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá la àwọn gbarúmọlẹ̀ ajẹ́kẹ́ máa la látàkókò yìí lọ. Ẹ ní fẹ̀dọ̀ lórí òróró, ọkàn yín ò ní balẹ̀, ẹ ní sinmi, ẹ ní báyìí, torí wípé ìkà ni yín. Kò sí, mi ò tí ì rí ọ̀dọ́ tó bá tún ṣe nǹkan, tó bá tún invent nǹkan fúnra rẹ̀, Fúnra rẹ̀ ló máa tún máa wá bó ṣe máa bọ́ sórí social media kí gbogbo ayé lè rí, káwọn òyìnbó lè wá gbé lọ́wọ́ yín. Níbi táyé yín bàjẹ́ dé, níbi tí tiyín ti rún dé, níbi tí nǹkan ti ṣòfò fún yín dé. Ó pè yín káwọn òyìnbó wá gbé ọjọ́ ọ̀la yín tó bá jàjà to struggle póun fẹ́ invent nǹkan, tó bá ṣàjà to struggle láti invent. Apart from spiritual powers tẹ fi ń darí ìlú, apart from spiritual powers, torí àwọn ọ̀dọ́ wa ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń rọ̀ǹgì pẹ̀lú wọn. Kì í ṣe ọdún kan lẹ ti dè wọ́n, ẹ dè wọ́n níbi, in fact ó ju ọ̀nà 20 million gan lọ tẹ ti dè wọ́n, gbogbo ọ̀nà tẹ lè ráyè láti fi suppress, láti fi bayé wọn jẹ́. Bẹ́ẹ̀ ni bàbá mi Adébísí, they are suppressed. Gbogbo ọ̀nà yẹn lẹ́yìn náà lò lé wọn lórí, ẹ lo agbára yẹn láti fi bayé wọn jẹ́, èdè bàjẹ́ kúnlẹ̀kúnlẹ̀. Ó yẹ kán pa yín, kán kun yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni, ó yẹ kán gún yín pa ni, ó yẹ kán run yín, kán bà ti yín mọ́gi ni. Ó yẹ káyé yín kó kán máa rẹ́ ẹran yín báyìí, kán máa sè é fún yín kẹ́ máa jẹ, kẹ́yìn náà mọ bó ṣe ń rí lára. Kò yẹ kẹ́, bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé ẹ̀ ní fọwọ́ rọrí kù bọ̀, kò yẹ kán sin yín bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kán tì yín sínú yàrá kan, kán máa rẹ́ yín díẹ̀díẹ̀, kán máa sè fún yín kẹ́ máa jẹ. Àbí kẹ̀kọ́ pa yín bọ́ ṣe pa, ṣé kí lorúkọ bọ̀bọ́ yìí, ṣé Samedo ni àbíbo no, tí wọ́n ń wọ́ lọ títì tí gbogbo ẹran ara ẹ̀ jẹ mọ́ títì, ó ṣe kán pa yín nìyẹn. Our elders deserves the most horrible death you can ever think of because they have horrible characters. They have horrible way of thinking. They don't even have conscience at all. Tó bá yẹ pé wọ́n ní tó wà dead, there is a way to revive. They don't even have. They don't have it. It's so sad. It's so sad that we find ourselves in this kind of coven. How did we even manage to get here? How did we even manage láti breed àwọn àgbà òfò, àgbà rádaràda, àwọn àdàgbàjẹ́ra òfò, àdàgbàjẹ́ olórí burúkú yìí? How? Àwọn wo ló gbé oyún àwọn wèrè yìí sínú? Àwọn wo ló bí àwọn ọ̀dájú ènìyàn yìí? Irú èèyàn wo ló ṣẹ̀dá yín? I'm sure wípé àwọn tó ń darí wa ní ilẹ̀ yẹn lénìí, I'm sure pé ìyá wọn rìn ní títì ni, àwọn àǹjọ̀nú ló kó sí ìyá wọn nínú, torí kò normal kó jẹ́ pé normal human being ni yín láyé bàjẹ́ báyìí látọwọ́ yín, ẹ dẹ̀ feel bad about it. Kò normal pé oyún yín normal nínú ìyá yín, torí àǹjọ̀nú gan kò ní feel, kò ní, because mi ì tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ, àǹjọ̀nú gan kò lè dínú tó báyìí kó joyè bàṣẹ̀jẹ́, abatẹnijẹ́, afọ́lé ayé papọ̀ mọ́ra wọn, kó polúkú muṣu nǹkan yìí. Àǹjọ̀nú gan ò ní ṣe bẹ́ẹ̀. Àwọn gan máa ní small sympathy, but ẹ̀yin tí yín, mi ò mọ ọkọ tí mo lè fi yín wé. Ẹ̀dẹ̀ ń wo báyìí, you are comfortable with it. Àwọn ọ̀dọ́ wa ń wá oríṣiríṣi ọ̀nà láti fi just to survive, just survivor. Ẹlòmíì á invite girlfriend ẹ̀ wá, ó ti bá sùn, ó ti lò ó. Òun ni wọ́n ṣe fídíò kan tó abẹ́ ọmọbìnrin tí gbogbo ìdí, oh my God, oh my Olódùmarè, ẹ ò ẹ máa jẹ́ kí n Mò ń wo fídíò yẹn báyìí, mò ń wò pé wọ́n Lódùmarè, kí ni eléyìí? Tán ti bá sùn, tán ti tí gbogbo abẹ́ ẹ̀ ti ń tàdín, bó ṣe ń tàdín náà ló ń wúkọ́, tẹ́jẹ̀ ń yọ. Ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ dẹ̀ ń wò. Ah, mo mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀ níjọ́ kan. Mo mọ̀, mo gbà bẹ́ẹ̀, nítorí ibi tá a jọ ń fà á lọ yìí á tóra wọn. Ibi tá a jọ ń fà á lọ yìí, ẹ jẹ́ kí n padà sórí Clubhouse fáwọn tó bá fẹ́ dá sí i. Tí a bá fẹ́ pè wọlé, ẹ lè máa pè wọlé báyìí. Ibi tá a jọ ń fà á lọ yìí á tóra wọn. It's so sad, it's so sad. Ọba la ní o, ìyẹn náà ọpọlọ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọba tó wà lórí oyè ń sìn, ọlọ́pọlọ jíjò ni wọn. Tá a bá tún sọ̀rọ̀, wọ́n á pa àsọ̀rọ̀. Mo ti padà sórí Clubhouse o. Ẹ ṣí gbohùngbohùn mi, ìfẹ́ kó clash mọ́ bí. Ìyá òrìṣà Wùnmí àti ìyá òrìṣà ṣẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ̀rọ̀.
Mo ti padà sórí Clubhouse. Ẹ ṣí gbogbo mi ìfẹ́ kó clash mọ́ bí. Ìyá òrìṣà Wùnmí àti.
Ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ àbí kí n.
Àbọ̀
Ó fóònù mi yìí. Ẹ ló ìyá mi, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè ìyá mi. Gbogbo àtọ́ yín màmí.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Ẹ pa ibi tẹ́ ti ń gbọ́ mi yẹn nísàlẹ̀, ẹ pa. Bẹ́ẹ̀ ni.
Ok, ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Ẹ bẹ́ẹ̀ ni màmí. Ẹ gbóhùn sókè màmí. Mi ò gbọ́ yín mọ́ o.
Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni, mo ti ń gbọ́ yín.
Ọkọ tó ń ṣe kíní yọ.
Mo ti ń gbọ́ yín sìn. Mo ń gbọ́ yín o, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́, ẹ ti ń gbọ́ mi báyìí àbí?
À ń gbọ́ yín already.
Mo kàn ní kí n kọ̀ dá sí ètò, kí n dá sétò yẹn náà ni. Wo pọ̀ nù kan ti bàjẹ́ and I fear for àwọn ọmọ tí wọ́n bí sí tó jẹ́ wípé wọ́n sì jẹ́ àwọn ọmọ kókó kéré, because àwọn òbí tó ń bí wọn gan, wọ́n ń hùwà bí ọmọ tí wọn ò kọ́. A lot of things ló ti go wrong. Gen Z, wọ́n ṣe máa ń pè wọ́n Gen Z. A lot of things ló ti go. Téèyàn bá bọ́ sórí social media, ìbálẹ̀ fẹ́ máa pé ó tún ní àwọn boys kan máa wà bẹ́ẹ̀, ó lè jẹ́ bí ọkùnrin méjì méjì. Wọ́n wá ní ẹ ṣí ọyàn ẹ, ẹni tó bá lè ṣí ọyàn, ẹni tó bá lè ṣe, ẹni tó bá lè ṣàwọ̀, àwọn máa fún lówó. Láyé nìyẹn, àwọn obìnrin wọ́n ṣe kínní, wọ́n á ṣí ọyàn online.
Ẹ̀rí tí wọ́n ń fi masturbating kí ló ti ń porúkọ ẹ̀ sábẹ́.
Kékeré lórí wọ́n ṣe kan sọ́wọ́ ọmọ kékeré nítorí wọ́n fẹ́ ṣe birthday. Ìmọ̀ ọmọ tó sì wà lábẹ́ òbí nígbà táwa wà ní 16 years, tá a wà ní 20 years, wọ́n bí ẹ̀dá kó ló ní boyfriend. Àwa tá à ń bẹ̀rù láti ní boyfriend ńgbà yẹn, wọ́n ń bẹ̀ wá ń sìn gan ni pé alpha ó ní mọ́kọ́ wálé ni, because ìbẹ̀rù yẹn wà lára wa, wọ́n fi ìbẹ̀rù wọ́n fi tọ́ wa.
Ṣùgbọ́n parenting system nísìnyí kò yé mi ní ìmọ̀ ibi tó ń lọ. Ká wá mú ẹnu kúrò lórí ìyẹn. Ká wá mẹ́nu lọ síbi àwọn ọ̀dọ́. Ọmọ mi náà dẹ̀kẹ̀rí, ó ń fọwọ́ ara ẹ̀ ṣera ẹni. Ẹ̀rí wọn tó máa láwọn ń pomi gọ́tà pọ̀. Sórí burúkú ni àbí ment? Nǹkan padà pọ̀, ẹ máa mú gbogbo ẹ máa pọ̀. Ìgbà wo ni liver ò ní fail? Báwo ó ti ta ọjọ́ ọ̀la wa? Let me just put it that way. Wọn ò dẹ̀ fẹ́ ká já mọ́ kankan. Àwa ọ̀dọ́ náà àtúwọ̀rọ̀ wa lọ́wọ́. Wa lọ́wọ́ rárá rárá.
Ẹ jọ̀ọ́, ẹ ó dàn, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ wọn délẹ̀.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ ó dàn, ẹ jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀ lórí desktop. Ẹ ní sùúrù. Ó yá, ìyá Òrìṣàwùnmí, ẹ sọ̀rọ̀ yín délẹ̀. Ìyá Òrìṣàwùnmí, ẹ sọ̀rọ̀ yín délẹ̀. Ìyá mi, ṣe wà ń bẹ̀? Network wọn ó ń fluctuate gidi gan.
Hello.
Ìyá Òrìṣàwùnmí.
Hello.
Wọ́n ti mute. Ó yá, ẹ̀yin ẹ sọ̀rọ̀. Network yín yẹn fluctuate. Bàbá Ifá lọ́ba, ẹ sọ̀rọ̀. Àbọ̀rọ̀ àbọ̀yè, bàbá mi.
Ògbó àtọ́ àsúre ìwòrìwò fún.
Ṣé o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, bàbá mi.
A kú ojúmọ́ o.
Àwa nìyẹn o.
Ojúmọ́ ayọ̀ ní ó jẹ́ fún gbogbo wa.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun, ẹ kú ètò. Elédùmarè á túbọ̀ máa ṣagbára dọ̀tun.
Àṣẹ o. Ọ̀rọ̀ ìyá Òrìṣàwùnmí yẹn, mo láìkẹ́, mo tẹ̀ fẹ́ gbọ́délẹ̀. Ó yá, ẹ gbóhùn yín sókè, bàbá mi.
Ẹ ní tó ẹnu gbó bí ọwọ́ o.
Àṣẹ o.
Ire ọ̀tun, ìgbà ọ̀tun á túbọ̀ wọlé tọ̀ yín. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
O.
Hello.
Hello, ẹ bá wa dá sí iṣẹ́, fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tá à ń sọ yìí ni, bàbá mi.
Hello.
À ń gbọ́ yín, bàbá mi. Ṣe fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tá à ń sọ yìí?
Ẹ lórí ọ̀rọ̀ tá à ń sọ náà ni mo fẹ́ dá sí.
Ok, ẹ gbóhùn sókè. Ìyá Òrìṣàwùnmí, ẹ mute so that ẹ máa gbọ́ láti bí, torí ó máa clash mọ́ bí. Bàbá Ifálọ́ba, à ń gbọ́ yín, ẹ̀yin lẹ gbọ́ mi dáadáa, network ọ̀dọ̀ yín yẹn ló máa jẹ́. Oh my God.
Hello.
Hello, bàbá Fálọ́ba, à ń gbọ́ yín sẹ̀.
Hello, ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yè.
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè. Ó dà pé network yín yẹn kò ready fún kinní. Ìyá Òrìṣàwùnmí, ṣe ní nǹkan míì tẹ́ ṣe fẹ́ sọ? Nǹkan ń gbádùn analysis yín yẹn. It's so sad. Ìyá òrìṣà, ẹ gbóhùn sókè o, ìyá òrìṣà. Màámi, òrìṣà màmá. Bàbá Fálọba, network yín ò fẹ́ kẹ́ sọ̀rọ̀ láàárọ̀. À ń gbọ́ yín, ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀ yín, bàbá mi.
Àbọ̀rọ̀ àbọ̀yè, ìyá wa.
Ẹ sọ̀rọ̀, À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀, bàbá mi, à ń gbọ́ yín.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀, bàbá mi, ẹ sọ̀rọ̀, mò ń gbọ́ yín.
Ojúmọ́ ayọ̀ ni ó já sí fún gbogbo wa o.
Àṣẹ.
Ẹ bá wa dá sí i.
Ìrìn àjò ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ṣe rí, a máa mú Yorùbá ní ká fi taṣaran fáṣaran, ká fi taṣaran fáṣaran, ká mú ohun tó bá jẹ́ tóníkálukú ká mú lé lọ́wọ́. Ṣe rí nínú ìrìn àjò àwọn, ká bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa alákàrà tó ti dín ní mọ́ọ̀sì nínú wọn, àwọn arúgbó wa tó ń fẹ́ kẹ́lòmíì dín mọ́. Ọ̀pọ̀ nínú wọn, ìwà bàjẹ́ ni wọ́n wù dàgbà, kò jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò àti àwọn nǹkan téèyàn gbọ́dọ̀ fi tọ́mọ. Ṣé ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ má wọ̀rí, à ń gbọ́ yín. Tí n bá gbọ́ yín, màá ti kọ̀ tẹ̀, mò ń gbọ́ yín. Tí n bá sọ pé mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Nẹ́tíwọ̀kì yín tí ẹ wò. Ìyá òrìṣà, ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀. Ọlọ́run mọ ibi tí àwọn nẹ́tíwọ̀kì yìí tí wọ́n ti ń ṣe ségesège lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyá òṣàdé ọṣẹ wà ń bẹ̀. Ìwà ìbàjẹ́ ni àwọn àgbàlagbà míì wù dàgbà, so they think it is normal bí àwọn ọ̀dọ́ ṣe rí láyé ìsìn, tí àwọn ọ̀dọ́ rí rádaràda tó yẹ wípé ọ̀dọ́ míì ẹ lè fi yangàn ẹ. Ìwà ìbàjẹ́ wọn náà ló mú wọn kọ́ má rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn ọ̀dọ́ kò dáa. Ká tó rí ẹnikẹ́ni tí wọ́n fẹ́ pè wọlé, ẹ jẹ́ ká gbọ́ ìpolówó yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pe Àkànní Àkànjí Farm.
Ṣé you like snail or na fresh bush meat o? Sáré go order your own.
Èmi náà bá
Yeah. Make you go order your own.
Mo bá wọn polówó ni o.
Sáré go order your own.
Aha, ayé ti wá dáa dé báyìí o. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ebi bá kúrò nínú ìṣẹ́, iṣẹ́ ti bùṣe. Èyí ló mú àjọ adójútẹ̀bí ni Àkànní Àkànjí Farm pèsè àwọn èrè oko fún jíjẹ ní ìrọ̀rùn láìsí àbàwọ́n kan àti ìnira rárá. Àwọn èrè oko bíi àgbàdo, ẹ̀gẹ́, iṣu, ewébẹ̀ àti àwọn èso lóríṣiríṣi, ẹran ìgbẹ́, ẹja odò, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ń ta àwọn ohun jíjẹ fún àwọn oníbàárà wa tí wọn kò bá lówó lọ́wọ́ lásìkò àti ra oúnjẹ lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí wọn ó sì ṣe ìlérí wípé wọn yóò san owó náà padà kété tí wọ́n bá ti rí owó náà níparí oṣù. Pabambari rẹ̀ ni wípé a tún lè kó èyíkéyìí nínú àwọn èrè oko lọ káàkiri àgbàlá ayé. Ẹ̀yin ẹ ṣáà ti kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àkànní Àkànjí Farm, 08034564577 àti 09077901303. Àkànní Àkànjí Farms, àwà fún yín lọ́jọ́kọ́jọ́.
Bẹ́ẹ̀ ni òun lẹ ti gbọ́ yẹn. Ẹ bá wa pé Àkànní Àkànjí Farms. Ẹ jọ, àwọn àgbàlagbà wa, in fact, mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo kàn mọ̀ ní wípé ilẹ̀ káàárọ̀ òjìrè, láì ṣe láṣẹ Èdùmàrè, láìpẹ́ láì jìnnà ó máa dá dúró, ṣùgbọ́n ó yẹ ká work on it the way tí àwọn àgbàlagbà yìí ò fi ní to spring up again láàrin wa is very important. It's very important. We have, mo sorry, it's nothing but the truth, but percentage useless àgbàlagbà ó pọ̀ jù láàrin wa. Mi ní gbogbo wọn ló useless, but most of them are too useless. Because tó máa ń pọ́n wọ́n wà useful, they think for the future, they think for the youth, they think ahead. Ẹ̀yin náà wò, Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Ogun fẹ́ à ń wò pé bóyá ó lè dogun, kò lè dogun, ó lè dogun, kó Olódùmarè ò ní jẹ́ kó dogun. Kẹ́rù wa máa bà wá, ká wá máa gbójúlé ayẹta àti ọ̀tá kí ló ti ń porúkọ ẹ̀ àfẹ́ẹ̀rí ní modern age yìí. Yes, a lè ní, that should be a plus, but Níbi tí àwọn tó gbé Bíbélì, tó gbé Kúránì wá fún wa gan ti ní sophisticated weapons, àwọn àgbàlagbà wa sì wà bent on pé kọ́pọlọ ọ̀dọ́ má dájí ṣá, kọ́pọlọ wọn kú, kọ́ máa lò wọ́n, kọ́ ṣà subject wọn to every horrible things subjectable ni. So sad, it's so sad. Kò dẹ̀ síbi tẹ́ ẹ lọ ní gbogbo ilẹ̀kílẹ̀, dúdú náà ló ń jìyà. Àwa yìí ni, àwa yìí ni, àwa là ń bá help lọ sí everywhere. Àwọn ò ń bá help wá sọ́dọ̀ wa. Àwọn tó ń bọ̀ wá pàṣẹ lórí nǹkan tá a ní ni. Ṣé kò sú yín ni? Ṣojú òtì yín ni? Ṣojú òtì yín ni? Tó bá yá, ẹ wá ní ọ̀dọ́ kankan ò ní respect fàgbàlagbà. Èyí tó yẹ kán fi ní respect fún yín náà lẹ́yìn náà ti kùnà ń díẹ̀ yìí. They don't even care for their children. That is where it ibi tó ti worst sí nìyí. They don't, their own children, àwọn máa fún wọn ní everything tó máa fi wà okay. But my dear sister, màámi, wọ́n ti useless life àwọn ọ̀dọ́ wọn gan, àwọn ọmọ wọn. Most of them o, not all of them. Òun lè fi rí Ekweremadu tó fẹ́ lọ mú harvest organ ọmọ ọlọ́mọ fún ọmọ tiẹ̀. Wọ́n ṣe fi fún ní ẹ̀wọ̀n 10 years. Tó bá yẹ pé àti ìgbà ilẹ̀ káàárọ̀ òjìrè, tó bá yẹ pé kì í ṣe pé bóyá àti wọ́ọ̀kì bá ṣe máa gba ilẹ̀ káàárọ̀ òjìrè lẹ̀, tolódùmarè dẹ̀ ti máa jẹ́ kó ṣeé ṣe, tó ti ṣeé ṣe láṣẹ Èdùmàrè. Tó bá yẹ pé the same old Nigeria ni Ekweremadu ń bọ̀, wọ́n máa celebrate ẹ̀ bí ìgbà tó bá dé ni. After that 10 years, wọ́n á tún gbé ipò ńlá kan, wọ́n á tún gbélé lọ́wọ́. The struggle too continues. Wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa fi ìyà, á tún wá bẹ̀rẹ̀ ìyà yẹn, á wá double ẹ̀, á triple ẹ̀, á fourple ẹ̀ gan. I don't even know. I don't know why. I don't know why. Mi ò mọ nǹkan tí àwa ọmọ káàárọ̀ òjìrè fi ṣe. Ṣé universe la fẹ́ pè ní àbólódùmarè àbáwọn baba ńlá wa ni tí ayé àwọn ọ̀dọ́ fi polúkú muṣu báyìí? Kò yé mi. Mi ò mọ̀. I don't know where we got it wrong. Mi ò mọ̀. Bí àwa ọ̀dọ́ gan, bóyá gbà táwa náà kọ́kọ́ wálé ayé, bóyá èèyàn burúkú ni wà ní, kò yé mi. Bóyá àyà yẹn làwa náà wá ń jẹ báyìí, kò tiẹ̀ yé mi. Because ó wà inhuman the way táwọn àgbàlagbà wa ṣe ń treat future wa. They treat it with carelessness. They don't even care. You can, gbogbo ọ̀dọ́ lè kú ní ìsìn kó kú pín, kí gbogbo ọ̀dọ́ dẹ̀ máa drop dead báyìí, kán kú just in a second, kí gbogbo ọ̀dọ́ kú, kí gbogbo òkú wọn litter ojú títì. Àwọn àgbà òfò, àgbà rádaràda yìí, they would never care about it. Àwọn àgbà tó yẹ kéèyàn fi ẹran wọn yí ilẹ̀ ńlẹ̀, they won't care about it. They don't care. Ayé wọn ó ti fọ́pọ̀. Inú ti yẹ ń bí mi. Ẹ rí ọ̀dọ́ mi lójú screen báyìí, nǹkan tó ń ṣe lórí ọ̀rọ̀ olówó dé. It's so sad. Bàbá mi, ṣé ń gbọ́ mi? Ariwo sàlẹ̀ yẹn, jọ̀ọ́ ẹ bá mi reduce ẹ. Ẹ ṣáà máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Mo ń gbọ́ yín báyìí.
Tá a bá gbọ́ yín, a máa pa. Ẹ máa sọ̀rọ̀ Ẹ máa sọ̀rọ̀ yín lọ, bàbá mi.
A kú ojúmọ́. Mo ti ń bọ̀ sà.
Ok, wọ́n tún ti ní ẹni tó tún pè wọ́n sálẹ̀ ń bẹ̀. So nǹkan tẹ́mi fẹ́ wá sọ nìyẹn. It's so sad, it's so sad. Irọ́ dẹ̀ ni wọ́n ń gbọ́. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ìpè, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sá lọ kúrò níbí. They know these things. They know pé the way they leave our youth to live, you cannot, you ẹ lè fi àwọn ọ̀dọ́ lẹ̀ kán gbérú life yẹn, kẹ wá máa tọrọ the little respect, minimum of respect gan, ẹ lè rí lọ́wọ́ wọn. Ẹ lè rí ju pé ká máa gbé yín ṣépè lọ. Ẹni èpè ní yín, a dẹ̀ máa ṣépè fún, a máa ṣépè fún yín táyé yín máa fi tójú wa bàjẹ́ ni, nítorí pé ojú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ Ẹ báwọn náà ni Àjàlá tá nà, ìyá mi Àjàlá tá nà, àwọn náà ni, àwọn ni wọ́n ń fund àwọn àáfà àtàwọn wòlíì, àwọn pastors, àwọn ni wọ́n ń fund wọn. When they want to campaign, they will go to the churches. Wọ́n á gbowó ribiribi fún ẹni tó ní church. Ìyẹn á wá fi ẹnu lásán sọ fáwọn àwọn tó wá sí church pé kán lọ dìbò. Àwọn ló ń fund ẹ̀. That is why when you want to do something against the church or against Islam, they don't want it to stand. They don't want it to stand because that is one way of controlling the minds of the youth. Táwọn mọ̀ tó dẹ̀ ń work fún wọn for ages past. Any president can spend more than 50 years, nothing will change. Nothing. Nothing will change. Ìdí nìyẹn tí mo ń sọ wípé mo mọ̀ pé mi ò ní agbára ò, ṣùgbọ́n lórí ilẹ̀ káàárọ̀ òjìrì yìí, a máa gba ilẹ̀ wa. Tá bá gba ilẹ̀ wa tán ni mo wá ń ṣe ìwúre pé k'Olódùmarè ràn mí lọ́wọ́, kó ran ọ̀pọ̀lọpọ̀ orú èmi báyìí, torí kì í ṣe mi nìkan lọ́wọ́, so that these people will not have opportunity mọ́ láàrin wa, so that wọn ò ní ní opportunity mọ́ láàrin wa, which is very important nígbà tá a bá gba ilẹ̀ wa tán. Torí ó dá mi lójú débi tí mo wà yìí wípé a máa gba ilẹ̀ wa, but ká má tún ní this kind of people tó máa spring up mọ́. That is why we must kill religion and everything that has to do with it. Tá a bá tiẹ̀ rí religion yẹn pa pátápátá, a gbúdọ̀ sọ di kó wà minor, kó wà irrelevant, because it's too relevant ní ilẹ̀ wa as we speak. It's too relevant. Eh? Prayer did nothing for us, but àwọn àgbàlagbà yín wọ́n ń ba ayé ọ̀dọ́ jẹ́ ojoojúmọ́. Àwọn ò sùn lórí báwọn ṣe máa ba ayé ọ̀dọ́ jẹ́, ba ayé ọjọ́ ọ̀la jẹ́, ba gbogbo nǹkan jẹ́. Why the youth are in the church ní orúkọ Jésù, aṣíkọ̀rọ̀ bàbàbàbàbà, àwọn dẹ̀ ń work on báwọn ṣe máa jẹ ọjọ́ ọ̀la yẹn, wọ́n dẹ̀ ń jẹ́. And you say prayer do? What can prayer do? Nothing. Prayer can only help you to be stagnant so that wọ́n á lè bá yí ẹ̀ jẹ́ sí dáadáa, which is working for them actually. It's working for them. So mi ò rí sọ jù báyìí lọ. I'm so hungry. Inú ń bí mi. Torí tí n bá ní kí n máa kàn ṣètò lọ, màá kàn máa ṣépè ní èpè burúkú ni màá máa ṣẹ́. Èpè burúkú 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 ni mo máa ṣẹ́. Bàbá Adémọ́lá ṣe fẹ́ wá sókè ni. Mo send the invite ni mo bẹ́ anybody fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tí mo ń sọ yìí ní tó parí ètò. The problem is our people want to speak even before you speak, and when it's time to speak, they don't want to speak again. Àwọn nìyẹn, àwọn callers tí wọ́n máa ń pè wọlé o. Bá ti bẹ̀rẹ̀ ètò báyìí, ẹ̀ sáré máa pè wọlé. Nígbà yá àsìkò tí tó kẹ́ wá pè wọlé báyìí, nobody wants to talk again. Mi ì rí sọ jù báyìí lọ, ènìyàn mi. Ṣàmọ̀ pé a máa gba ilẹ̀ wa, that is nǹkan tó dé mi lójú, which is the most important thing ní gbogbo nǹkan ni. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Bímbọ́lá. Mi tèmi rí sọ sí nìyẹn. Ó dàbọ̀.
Ẹ tẹ́tí kí ẹ mi àgbọ̀ o, kí ẹ wá gbọ́ ọ̀rọ̀ ẹ ọlọ́nu mi o. Ẹ tẹ́tí kí ẹ mi àgbọ̀, kí ẹ wá gbọ́ Wí ti dé, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Káyọ̀ra wa kúrò lóko ẹrú o, Yorùbá ronú jinlẹ̀, ẹ sọ̀rọ̀ mi o. Káyọ̀ra wa kúrò lóko ẹrú, Yorùbá ronú jinlẹ̀, ẹ sọ̀rọ̀ mi o. Ọmọ Yorùbá tó ń bẹ nílé o, àtèyí tó wà láàjò, gbogbo wa ló kàn o. Ọmọ Yorùbá tó ń bẹ nílé àtèyí tó wà láàjò, gbogbo wa ló kàn o. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀, ká gbára wa lóko ẹrú.
Lóko ẹrú òye. Ẹ tẹ́tí kí ẹ ní àgbọ̀ o, kí ẹ wá gbọ́rọ̀ ọlẹ́nu mi o. Ẹ tẹ́tí kí ẹ ní àgbọ̀, kí ẹ wá gbọ́rọ̀ ọlẹ́nu mi o. Ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́ o, nílé ní lóko tàbí lẹ́yìn odi. Ọmọ Yorùbá ẹ tẹ́tí ẹ gbọ́, nílé ní lóko tàbí lẹ́yìn odi. Ìjàngbara tí a wí ti dé o, Yorùbá ká sowọ́ papọ̀ ká gbòmìnira. Ìjàngbara tí a wí ti dé, Yorùbá ká sowọ́ papọ̀ ká gbòmìnira. Yorùbá nation tí a wí ti dé o, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Yorùbá nation tí a wí ti dé, káyẹ̀ fáwọn amúnisìn tó ń dààmú wa. Káyọ̀ra wa kúrò lóko ẹrú o, Yorùbá ronú jinlẹ̀, ẹ sọ̀rọ̀ mi o. Káyọ̀ra wa kúrò lóko ẹrú, Yorùbá ronú jinlẹ̀, ẹ sọ̀rọ̀ mi o. Ọmọ Yorùbá tó ń bẹ nílé o, àtèyí tó wà láàjò, gbogbo wa ló kàn ó. Ọmọ Yorùbá tó ń bẹ nílé àtèyí tó wà láàjò, gbogbo wa ló kàn ó. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀. Ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀. Ká gbára wa lóko ẹrú.
Ká gbára wa kúrò lóko ẹrú. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ kíyè sọ̀rọ̀ mi. Ẹ jẹ́ ká sowọ́ papọ̀ ká yọra wa kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká jọ ká parapọ̀ ká jìjàǹgbara. Ìran Yorùbá ká kúrò lábẹ́ àwọn amúnisìn tó ń yan ní jẹ. Ká pa gbogbo ègún burúkú tó ń bẹ lórí ìran Yorùbá rẹ́. Ogun ajínigbé àtogun agbénipa ó tó gẹ́, ìran Yorùbá kì í ṣẹrú. Gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbààgbà tó ń bẹ nínú ìran Yorùbá, ẹ foríkorí. Bó bá lórí mímọ́ àfọ̀rọ̀ ọmọ ni òwe ládé ìjà gbòǹgbò àkàlà. Ẹ má jẹ́ ká torí èní bọ́lá wa jẹ́. Ẹ̀yin alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá, ẹ gbéra nílẹ̀ kẹ́ dìde kí ẹ wá gba òmìnira wa fún wa. Òrìṣàtọ́lá Abímbọ́lá tó lóun ò ní gbà fáwọn alábọ̀dé àtàwọn ajogun tó ń bẹ lórí ìran káàárọ̀ ojíire bí. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká ṣera wa lọ́kan. Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, ìṣọ̀kan máa ló jà jù kọ́mọ Yorùbá lè gbòmìnira.
Ìṣọ̀kan, ìṣọ̀kan, Tẹ̀lé tójòlá olórí ejò ń wọ̀bọ̀ lẹ́yìn wọn. Ó dá mi lójú kò sẹ́ni tí ó dùbú ọmọ ejò lọ́nà. Gbogbo ọmọ Yorùbá, bá a bá fìmọ̀ ṣọ̀kan ló máa jẹ́ ká lè gbòmìnira tiwa. Ìṣọ̀kan.